Oní fídíò yà ni. Ayaya kú ya o. Ó yà ní yáyá.
Àwọn tí ẹ wà mẹ́.
Mo pè ẹ́ báyìí. Gbogbo ibikíbi tó o bá wà, bó o bá lọ kó o dé, bó o bá lodò kó o bọ̀. Tàtí wèrè tèkúté ilé abiyamọ kì í jẹ́ kó o mọ̀ tiẹ̀ kó má tàtí wèrè kó o wá sáré tètè kó o wá jẹ́ wa lẹ́nu. Gbogbo ẹni tó rí kọ̀ọ̀kan tó bá ṣe lẹ́nu ládùúrà kẹ́ mú lọlé àṣẹ. Gbogbo tó rí kọ̀ọ̀kan bá ṣe lẹ́nu ládùúrà kẹ́ mú lọlé àṣẹ. Kọ́kọ́ wa balẹ̀, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò. Ẹ àwa bọ̀ wọ odò yìí lẹ́nu. Ire ajé, ire owó, ire ọlá, ire ẹ̀mí gígùn, ire àlàáfíà, oníkálukú wa rí báyìí. Gbogbo aboyún ilé wa ló máa bí wẹ́rẹ́. Gbogbo aboyún ilé wa ló máa bí wẹ́rẹ́. Gbogbo àlàpà tọwọ́ àlàbòsùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá bímọ, àbúrò wà ní sọ̀rọ̀ yín báyìí. Àìsàn ò ní bò wọ́n mọ́lẹ̀. Ikú burúkú ò ní mú wọn lọ báyìí. Ẹ ní fọwọ́ ara yín gbọ́mọ sí. Ìyí tí mo ṣe lónìí, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Torí ọjọ́ ta bí láti kọ̀ọ̀kan tó ṣe wà. Ó di dandan kó ti kó kọ̀yìn kó lè jẹmọ́ ilá. Gbogbo ẹ̀yin àjẹ́ tẹ̀ ń bẹ́ ń bí, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin oṣó tẹ̀ ń bẹ́ ń bí, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Èyí má lọ rú
Tá a ṣe lẹ́yìn, ó ti bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ yáyá, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹjọ́ orí bẹ́ẹ̀ ẹjọ́ ṣe bẹ́ẹ̀ o. Ládùúrà àwọn gbà kárí bá ti ṣe kárọ̀nà babaláwo. Òun nà fọwọ́ bà fọwọ́ bà. Ó ìdárídàrí ogbó náà rèé o. Ó pọ̀ pàtó o. Àárín ogbó náà rèé. Tó wá délé kójókòó kó má ṣe wá ṣe àṣà báyìí o. Kẹ́sẹ̀ tó máa wọlé ẹ̀kọ́ tó ní sọ. Omi olóore. Àárín ogbó kejì rèé. Tó wá délé kójókòó kó má ṣe wá ṣe àṣà tó ọmọ aráyé máa ń fi ọwọ́ yọ ọkọ̀ ojú obìnrin wọn wà ní fọwọ́ yọ ọkọ̀ ojú àní fọ́ lójú o, àní di létí, àní tí ìyá wèrè ẹ̀ ìta wá ń ṣe lẹ́nu ayọ̀ ló máa já sí fún wa, ìdùnnú ló máa já sí fún wa báyìí. Kò ní sọ wá lọ́wọ́. Nígbà tó bá máa fi dọdún tó mọ̀, oníkálukú á gbé mọ́tò. Ẹni tó ń kọ́lé á kọ́lé ẹ̀, ẹni ń gbé mọ́tò wá á gbé mọ́tò wá. Ẹni tó wá ń wá ọmọ, á wá rí ọmọ báyìí. Wọ́n tó o bá nígbàgbọ́ dìde.
Mo nígbàgbọ́ o, mo ti rí yín lójú àlá o. Ọkùnrin méjì tẹ́lẹ̀ rẹ ti ta mí lọ́rẹ, mo ti wá báyìí, mo ti gbà o.
Ẹ ta ìwà ní owó. Omi olóore, omi gbà, omi bù, omi ẹ̀jẹ̀, omi ọ̀dà rẹ̀. Ọdún yìí ọdún ayọ̀ ní kó jẹ́.
Kò gba memory card yẹn gbà.
Ègbó ńkọ́? Ṣé jíjẹ ni ẹyin orí ègbò yẹn tó ń lọ sódò? Tó oúnjẹ rèé o. Tó wọ́n ti wá fún ẹ lóúnjẹ lọ́dún yìí. Jẹ́ kí gbogbo wọn kọ́ jẹ àjẹyó, kọ́ jẹ àjẹṣẹ́kù o. Ẹ́ òun náà ni ẹ kọ́kọ́ yan gbogbo.
Ẹ káàárọ̀. Wọ́n ń ṣe nǹkan lọ́wọ́. Okay. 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 Mo ti gbọ́.
Aṣojú ẹ wá máa gbà lọ́wọ́ wọn láti gbà.
Kúrò níwájú ibẹ̀ ni. Kí la fi máa gbọ́kadà máa lọ dé sí? Àrípadà bá wọn mọ́.
Ká máa lọ títí. Ọmọ bí àjọ.